During those days,
Gẹ́gẹ́ bí ìgbàanì,
when God helped me and I see the fire of hell,
gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe ràn mí lọ́wọ́, mo rí ọ̀run àpáàdì.
The fire wey dey burn there no be ordinary fire wey we dey use cook o.
Iná tó ń jó bẹ́ẹ̀ kì í ṣe iná gẹ́gẹ́ bí iná ta fi ń dáná nínú àròyé.
If anybody die without Jesus Christ, the Son of God,
Ẹnikẹ́ni tó bá kú láì ní Jésù Kristi, ọmọ Ọlọ́run,
if anybody no admit Jesus as Lord and Savior,
ẹni tí ò bá gba Jésù gẹ́gẹ́ bí Olúwa àti Olùgbàlà,
if person still dey live for sin, still dey do wicked, still dey do witchcraft, still dey keep protection,
ẹnikẹ́ni tó bá wà nínú abẹ́ ààbò mìíràn tàbí tó bá mú nǹkan, tó bá ń lo nǹkan, tàbí tí ò bá gba Jésù lólúwa àti Olùgbàlà,
that person no fit enter eternal life.
kò lè jogún ìyè àìnípẹ̀kun.
So first and foremost, you go ask yourself, shey I want make Jesus come into my life?
Nǹkan àkọ́kọ́ tẹ nílò láti bi ara yín léèrè, ṣé ẹ fẹ́ láti kí Jésù wọnú ọkàn yín?
Shey I wan change for good?
Ṣé ẹ fẹ́ láti yí padà sí rere?
Because you know why? Many things wey dey happen for this area na some wicked spirits, some wicked powers wey be say at midnight hour dem dey gather, dem dey watch over some certain affairs. Those powers need to be broken in the name of Jesus.
Àwọn agbára kankan wà tó jẹ́ wípé tó bá di alẹ́, àwọn agbára bí oṣó tàbí àjẹ́ tó máa ń rìn kiri láwọn lóru òru láti dènà ire àwọn ènìyàn. Mo mọ̀ wípé iṣẹ́ agbára náà á bàjẹ́.
That's why God don bring us to this place.
Ìdí nìyẹn tọ́lọ́run fi rán wa wá síbí.
So that souls go dey delivered.
Kí àwọn ènìyàn lè ní ìgbàlà.
If a godly man dey a particular place, progress go dey come that place.
Tí ìjíṣẹ́ Ọlọ́run tó gbẹ́kẹ̀lé Ọlọ́run, ìjíṣẹ́ Ọlọ́run gidi bá wà níbì kan, ayọ̀ àti ọ̀nà á bẹ̀rẹ̀ sí ní là níbi.
You don dey see that primary school wey dem dey build for there.
Ẹ rí bí wọ́n ṣe ń kọ́ primary school bí.
No be ordinary thing be that o.
Kì í ṣe ojú lásán.
Because the plan of Satan be say progress no go dey.
Gẹ́gẹ́ bí Sátánì ṣe fẹ́ ni wípé kò ní sí ọ̀nà àbáyọ, kò ní sí ìlànà.
Or our children, they go dey study and heat, this thing go dey disturb. How they go wan learn better?
Èyí tí àwọn ọmọ wa bá ń kọ́ ẹ̀kọ́ tó jẹ́ wípé òòrùn ń ta wọ́n tàbí nǹkan, báwo ni wọ́n ṣe fẹ́ kọ́ ẹ̀kọ́ náà?
But when the Spirit of God take over for a particular community, things go dey happen. Government go dey look into those places. Government go dey come. Things, good good things go dey happen.
Ṣùgbọ́n tí ẹ̀mí Ọlọ́run tó bá jogún, tó bá jọba ní ibì kan, ìyanu á bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀, ọ̀nà á bẹ̀rẹ̀ sí ní là.
Have we surrendered our life to Jesus Christ?
Ṣé a fayé wa fún Jésù?
Have we surrendered our life to Jesus Christ?
Ṣé a ṣetán láti fayé wa fún Jésù?
Have we given our lives to Jesus Christ?
Ṣé a ti fayé wa fún Jésù?
Have we made Jesus the Lord of our lives?
Ṣé a gba Jésù gẹ́gẹ́ bí Olúwa àti Olùgbàlà ayé wa?
I want to invite you to confess him today.
Mo fẹ́ kẹ́ ẹ jẹ́wọ́ Jésù lólúwa àti Olùgbàlà.
So I want to invite you to confess.